Ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò.
Ẹ já iná yìí.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Ẹ rí wa ni, ẹ ti ń bèrè ta nìyẹn.
Nígbà tí màá rí yín kọ́ abẹ́ mọ́ gbọ́ bóyá sọ̀rọ̀ ẹ rí wa ni. Yé wọ́n yẹ̀ yín sínú dọ́là ni àbọ̀ yẹ̀ yín sínú náírà àbí ọlọ́pàá lẹ jẹ́ tẹ́ wọṣọ ni tá a sọ pé bóyá yúnífọ̀mù wà lọ́rùn yín. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹni àpọ́nlé ni mo pè ẹ́, mi ò mọ̀ pé ẹni àbùkù ní Lawrence, climb the pole.
Gbàtà yìí náà jẹ́ owó náà tá a sì jáná yín tẹ́tí wọ́n fi sí padà, kí ló dé?
Mo mọ̀ mọ̀ ni, mo mọ̀ mọ̀ gangan ni. Ẹ ṣebí bàbá mi, bàbá tèmi ló ra wáyà yìí, bàbá tèmi ló rò pò. Ẹ̀yin ò gbọ́dọ̀ lẹ̀ rárá ni. Àbúrò burúkú ni yín ni ẹ kàn wọnú ìlú, ẹ kàn bẹ̀rẹ̀ sí máa ṣe bó ṣe wù yín. Ṣé ẹ gbọ́ pé bàbá mi ló ní gbogbo wáyà tó wọ̀ lù yìí? Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí pátápátá bàbá mi ló ra gbogbo wáyà tá ń lò. Àti òpó ni o, àti transformer tó wà lọ́ọ̀kan, bàbá mi ló ra gbogbo ẹ̀. Ẹ̀yin kàn délé, ẹ kàn máa délé sójúlé sójúlé, ẹ máa gba owó káàkiri káàkiri. Olórí burúkú làwọn tán kan tán yín sẹ́ni.
Torí pé bàbá ẹ ló ra póòlù àti wáyà ni wọ́n ṣe já iná ẹ tó fi lọ só padà. Lawrence, climb the pole and cut the light.
Ẹ wo di lọ di lọ climb the kò tiẹ̀. Ẹ kúṣẹ́ o, Ọlọ́run bá àbáríkà ṣiṣẹ́ yín.
Ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò, Bùnmi ṣòrókò, ṣòrókò, ó ti ṣòrókò.
Ó dágbére nílé gbére fẹ́yìn ìyá mi, ìyá mi onínú re.
Ọ̀gá.
Ìyá bá ló bá sọ mí lọ́bọ̀ ọ̀kan kàràbàtà.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Lawrence, Lawrence, the law, the law. Arákùnrin, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ sáà ti rí kò lè sọ̀kalẹ̀ mọ́, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ wo bó ṣe wà yìí, ẹ rí, ẹ wo bó ṣe lanú lẹ̀. Èmi ẹni kó climb kò. Wèrè lọmọkùnrin yẹn rí bó ṣe lanú lẹ̀ bí ajá mi ló pa. Bí ìgbà tájá rí omi tó fẹ́ la, ó lanú lẹ̀ ní dẹ̀rẹ̀, ó lanú lẹ̀ dẹ̀rẹ̀. Wo wo níbi tí ó kù sí ló wà yìí. Wọn ò bí yẹ̀rẹ̀ kò lè lóòkè kò lè délẹ̀, yóò hà ságbede méjì ni. Àbí tí ẹ bá ṣe bàbá mi dísú àkànwó ló bí mi lókù. Èmi bá yín sọ̀rọ̀, ẹ̀yin ní òsínrú yín. Ẹ ojú apá bàtà yóò pàjẹ́ wọ̀nyẹ̀wọ̀n etí ẹ̀. Ìwọ àbí ó yẹ ní ọbọ̀lẹ̀.
Ẹ dákun, agbèfọ́ba ni wá, ẹnìkan yìí sì ṣiṣẹ́ ọba kó dáná torí Ọlọ́run, nǹkan tẹ́ bá máa fi ràn wá lọ́wọ́.
Ó dá sẹ́gbò tọrọ tí n bá fẹ́ jébù rẹ lórí ọ̀rọ̀ yín, ẹ fẹ́ mi lówó tí ó tó ra odidi ọkọ̀ kan.
Torí Ọlọ́run, èló la fẹ́ rí ń bí? Iṣẹ́ ìjọba là ń ṣe.
Bí bẹ́ẹ̀ kọ́, kò ní jára ayé, kò ní jẹ́rọ ọ̀run, kò ní gbélẹ̀, kò sì ní gbókè, ibi tí ó gbẹ sí bí ẹja ló wà o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ rí, ẹ rí, ó yẹ kí wọ́n fi ọ́ sàtú ọ̀kìnní, ẹ wo bó ṣe lanu bí ajá kan gbé sẹ́gbẹ̀ẹ́ ajá kan ṣe business.
Ṣòrókò, ó ti ṣòrókò, ṣòrókò.
Ṣe tún rí o, òun lè ṣinṣin jẹ lẹ́gbò yìí o, tẹ́nibọ̀dì ò sọ̀rọ̀ o, tẹ́lẹ̀gbò bá wá jẹ ṣinṣin, á wá di wàhálà àbí?
Yíyín àti tatu ni.
Mo ń sọ fún ẹ pé bọ̀bọ̀ ẹ wà troublesome, ó ní fi ilẹ̀.
Ṣe bí ó jọ yé mi àti yín náà pé ẹni tá a nà lára ń ta, leave him alone.
So nǹkan tó máa wí nìyẹn?
Àbí kí lè fẹ́ kí n wí nígbà tí ò dí mi lọ́wọ́ iṣẹ́ mi?
Oníṣòwò ni wọ́n, iṣẹ́ tí wọ́n náà ń ṣe. Tó bá dí wọn lọ́wọ́ tí ń bá sọ̀rọ̀, wọ́n lè kúrò nínú ìlú yìí. Ọ̀ọ́kán lọ máa gbẹ̀san lára ẹni tí ò ṣẹ̀.
Ẹ wo wàhálà àwọn nínú mọ̀nàmọ́ná yìí gan náà ti pọ̀ jù. Èèyàn bíi Sòrókò yẹn náà ló kápá wọn.
So eléyìí tó tún ṣe yìí, ká fi ilẹ̀ àbí?
Yes, you know the guy is an illiterate. He cannot change. Eh? Just leave him.
So kí paramọ́lẹ̀ máa yẹ́yìn ká ẹ̀ lọ àbí? Kóró dẹ̀ máa pọ̀ nínú ọmọ ẹranko.
Ọkọ ìlú, èmi ò rò wípé ọ̀rọ̀ yìí ó fi taratara kàn wá o. You know the guy is an illiterate. He can't change. Bóun ṣe máa wùwá tiẹ̀ lọ nìyẹn.
I know what to do. Proposal tó ní bẹ́ẹ̀ sign dà.
Ah. So ẹ ti ya bínú tán náà nìyẹn.
Proposal dà. Wo, mo ní nǹkan tí mò ń ṣe, mo bá àwọn client sọ̀rọ̀ lórí system o.
Okay, ẹ check ẹ now, ẹ check ẹ nínú adjustment, ó máa wà ń bẹ̀.
Mo ti kà á, wà okay.
Really? Thank you. Thank you so much. Ah, ọpẹ́. Ó ti burú jù. Ó dẹ̀ jẹ́ ká fi wọ́wọ́ ìsílẹ̀ náà.
Jẹ́ kí n burú. Ọba tó sọ ilé digbó, history ò ní gbàgbé ẹ̀. Èyí tó dẹ̀ sọ àtọ̀dọ́jà, ayé arántí ẹ̀. Ní ṣe wà nìyẹn. Mi ò ní interest láti filẹ̀. Bọ̀rọ̀ contract ẹ̀, mo ti ka everything, everything ti wà okay, it's done.
Ẹ ṣé o ti wá wà approved bẹ́ẹ̀ yẹn?
It's fine, no problem. But mi ò ní filẹ̀ o. Ah, mi ò ní filẹ̀. Láíláí.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò.
Èmi kò ní gbà, mi ní gbọ́, mi ní gbà. Lójú mi, lójú tèmi, kéèyàn máa tọ́jú mi kọ́ máa yàn mí mẹ́bọ̀. Ah, láì tí ikú mi, Ọlọ́run má jẹ́ mi nígbà. Kéèyàn wá mú ìwé tó kà, àbí kéèyàn mú ọ̀làjú díẹ̀ bí ń tí báyìí tó ní, kó wá máa fi talẹ̀ bàbá mi lójú ẹ̀mí mi. Àmì nígbà. Kàkà bẹ́ẹ̀, ayé àbá gbogbo ẹ̀ jẹ́, àfọ́ gbogbo ẹ̀ lójú, yọ́yà tó fò nílé, òfò àlejò ni. Ẹ gbàgbé bí ṣe lọ.
Ọba mọ̀ ni, ọba sì ba lérí ehun gbogbo.
Ẹ ọba alúwo baálẹ̀, à ta ló gbé adé fún? Ta ló gbadé fún dídìrín? Àgbo ló gbadé sí, ta ló gbadé fún? Olóhùn baálẹ̀ ẹ wá ń pè lọ́ba, ọba báwo?
Ó kù ọ́, ó kù mí, Olódùmarè ló sì kẹta wa. Èmi wò pé kódà ká fòbùrẹ́ wà múni lájẹ. Ká wo pé ìyá yóò sùn àbí ó ti dúdú, ó gbó láàpá jẹ́ ìyá wọn ó tí ó. Kí ni tí ń ṣẹlẹ̀ gan-an? Kí ni tí ẹ tó ń fà láàrin ìwà àti baálẹ̀ tó yẹ gbóná báyìí?
Èmi ò bá wọn dúbálẹ̀ mọ́, èmi ò bá wọn jà sí baálẹ̀ mọ́. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn gbòòrò, mi ò sọ ń pa ìmọ̀, mi ti gbàgbé ẹ̀. Baálẹ̀ lọ́lọ́hùn, mi ti òyẹ́ ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ, mo ti gbàgbé ọ̀rọ̀ baálẹ̀. Àmọ́ nǹkan ẹyọ kan tó kù tó ń dùn mí, tó ń dùn ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi náà mọ̀ kó, ẹlẹ́dàá mi mọ̀ kó ń dùn mí, ó ń dùn mí gan ni o. Òun ní ti Halima, Halima ọmọ yọ lọ́lẹ̀. Halima ọmọ tó ṣe ọwọ́ ẹ̀yìn báyìí, ọmọ Fìdítì tó tí máa ń sọ pé àǹtí ẹ mẹ́yìn wá o.
Ìyàwó ọba náà ló ń fi ẹnu àbùkù júwe báwọn. Ọmọ pé yìí tá a bá lè fọ́ba là fáwọn ìyàwó ẹ̀ kò dáa. Kì í ṣe tuntun torí ànábì náà sọ bẹ́ẹ̀. Ó ní àdíhù lè fáríjì lè àtẹ́sínà. Ànábì ní gbogbo ọ̀tá ní ọ̀tán o, kò sí bó ṣe lè le tó, ṣùgbọ́n ọ̀tá tí abẹ́ bá dálẹ̀ ò lè tán láéláé.
Ẹ ànábì sọ bẹ́ẹ̀, ó tán nù mí pátápátá. Ànábì mọ̀ mọ́ sálá lé wa sálá Ọlọ́run. Ànábì sọ pé ọ̀tá tábẹ́ bá dálẹ̀ kò lè parí bọ̀rọ̀ àbí kò lè tán láéláé, àbí ẹ wá ní Kẹ́mi gbàgbé ẹ̀. Èmi kó ànábì jẹ́ ju gbogbo tẹ́ ẹ ròyìn. Mo lá ànábì gan Ọlọ́run, ànábì mọ̀ mọ́ sálá lé wa sálá mi pé mo dọ̀rọ̀ ẹnu tì Ọlọ́run láàrin èmi àti baálẹ̀. Ọlọ́run, èmi àti baálẹ̀ àjẹjọ bẹ̀rẹ̀ wèrè ni wàláì.
Sọ náwó lé ọmọ lórí rí ni.
Baálẹ̀ ànábì, ṣé kí wọ́n dọ̀rọ̀ ànábì nù fún baálẹ̀ ni? Kò má dà fún baálẹ̀ wa. Tànàbí tiẹ̀ sọ̀rọ̀, ànábì sọ̀rọ̀ pé ọ̀tá tábí bá dálẹ̀ kò sẹ́ni tí ó parí ẹ̀, ó ti tán. Ó ti tán, kóòtù ò lè yanjú èmi àti kóòtù, èmi àti baálẹ̀.
Àkànó.
Ẹ ń gbọ́, kí ni ó ṣẹlẹ̀?
Èmi ò rírú ẹ̀ rí o.
Mi ò rí rí. Agbàwé àṣẹ everything, wọ́n ní baálẹ̀ ní ká dáṣẹ́ dúró, ká má ṣe mọ́.
Baálẹ̀ wo?
Baálẹ̀.
Baálẹ̀ louis.
Ẹ nà ó.
Ah, mo dáràn. Àbọ̀ lórí burúkú ni baálẹ̀ ni, kò fẹ́ dáa fún baálẹ̀ ni. Baálẹ̀ nìkan dáṣẹ́ tani dúró lórí tàbó. Baálẹ̀. Hello.
Ẹ̀hẹ́n, ta ló ń sọ̀rọ̀ yìí?
Ẹ sọ̀rọ̀ kọ́ náà ni. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ibi tí mo ti talẹ̀ fún wọn tó ní ṣiṣẹ́ ní kọ́ máa ṣiṣẹ́, kí ló fẹ́ fa gbó?
Ẹ mo sọ bẹ́ẹ̀.
Ah.
Kí ni ẹ̀tọ́ ẹ lábẹ́ òfin láti talẹ̀? Ìwé tó fi ralẹ̀ tó tajà. Gbogbo nǹkan tó dẹ̀ ń sọ nípa orí adé káàkiri ìgboro ni mò ń gbọ́ pé orí adé gbàyàwó tiẹ̀.
Ọmọ burú ìkọlà bí tí a bá bírù mi méjì máa da alágbó náà. Ọlọ́run, ẹjẹ́ tó bá bí ya ẹ̀rẹ̀, ẹjẹ́ kókò súnmọ́ wa ń bí. Ẹ rí pé ẹ̀jẹ̀ máa sọ nínú ìlú. Ẹ rí, èmi mo sọ bẹ́ẹ̀, èmi sọ̀rọ̀ kò mo sọ bẹ́ẹ̀, ẹ rí.
Èmi ló ń lérí sí. Sòrókò bí kún ló lóko ni, bí tàkúté ni. Ó dọ̀hún. Idiot.
Ẹ kú lórí fóònù fẹ́mi jọ.
Ó yẹ kí ẹ sọ fún wọn pa ti gbà wí.
Ah, ìwé wèrè wo ni? Ẹ tó bá bí ya ẹ̀rẹ̀ kókò yọ ọsẹ mi bí.
Hello? Nathaniel. Níbo ló wà báyìí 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 báyìí? Èmi wà ní one big hotel ní Òṣogbo Adolak. Ẹ pàdé mi palace báyìí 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 báyìí. Ọjọ́ tá a bá rí ibi níbí ń wọlẹ̀. Ṣó ti yí ẹ? Mi ò gbọ́dọ̀ ṣáájú ẹ débẹ̀ o. Ẹ̀hẹ̀n, ẹ̀hẹ̀n, very good. Idiot. Èmi, I will deal with that idiot once and for all.
Akẹran o, Ògúndáwọ̀rin, òṣìrì, atúnisílẹ̀, ẹ̀yin lẹ dá ti alára fún alára, ẹ̀yin lẹ dá ti ajérò fún ajérò, ẹ wá dá tèmi fún mi léni o. Téyín ìsàlẹ̀ bá ti gé ẹran báyìí, èrìgì gbà ni. Kára ọlẹ́ o.
That is. Ah. Wọ́n gbé yẹn síbí. Nathaniel, a máa jà.
Kí ni mo tún ṣe?
Owó kí ló ń gbà lọ́wọ́ mi náà? Ilẹ̀ tí mo ní k'anybody má kàn kan sórí ẹ̀ yẹn, wọ́n ti fẹ́ parí ẹ̀ náà.
Sórí wọn yí ni ìtumọ̀ yẹn, wọn ò tó bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn kọ́ o, ọ̀rọ̀ orí wọn yí kọ́ lélẹ̀. Ah, tí o bá wà capable of carrying out this job, jẹ́ ń ṣí, jẹ́ import àwọn boys wọlé.
Ọkọ̀ ọ̀dọ́, ẹ má sọ̀rọ̀ báyìí. Èmi ti bá yín sọ̀rọ̀ tipẹ́tipẹ́ pé àtòrí àti mú Sòrókò kò tó mi gbé sáré. Ẹ̀yin ní kẹ́ ẹ fún àwa ní irinṣẹ́.
Irinṣẹ́ kí ni?
Bàbá, mo ti sọ fún iṣẹ́ rí, ẹ bá wa gẹ́ta bíntígà, irin tútù, ẹ ibi tẹ́pà ń gbà jáde tó ń ṣe ọmọ aráyé, tó ń ṣe wọ́n ṣìbáṣìbò. N tí mo fẹ́ nìyẹn, ẹ bá wa gẹ́ẹ̀tì ìbọn.
Kí mi bẹ gẹ́ẹ̀tì ìbọn? Ah, you are not serious at all. Ṣé ìbọn ni Sòrókò ń lò tó fi ń threaten everybody káàkiri ìlú?
Baálẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ara àjàlẹ̀ yín náà wà o.
Ẹ́ tá ń jẹun tájà ń jùrù. Ta ni ẹ́? Ìta.
Àwọn náà fún àfàsí, fún àfàsí. Àlàyé, ẹ má bínú, ọmọ ẹ náà ni.
Ta ló gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀?
Òun náà ni kò ń chip in nǹkan kan ni, but ó ṣe mistake.
Mi ṣe ráyè náà, fún mi lákà nọ́mbà ẹ̀.
Àlàyé, account number mi ti wà lọ́wọ́ yín tipẹ́tipẹ́ náà.
N bá gbé sórí account number ẹni bá máa rò káàkiri.
Kí ló dé tẹ̀ ń para lé ní báyìí?
Àmọ́ para ó ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Nathaniel ó ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Ó ga ọ, èní ìyàtọ̀ o. Mo ti jù sí yín. Ó ti dún pọ́npọ́n.
Nathaniel, Nathaniel, tí Tí o ò bá carry out iṣẹ́ tí mo rán ẹ, a máa jà o.
A lè jà.
A máa jà sẹ́ẹ̀. Nathaniel, a máa jà.
Baálẹ̀, a lè jà, eléyìí kéré gan. Owó ìgan kéré. Àlàyé kan fohùn lẹ̀ ṣálá, wàhálà wà o. Ó yá ń gbà rẹ̀.
Èmi ni sà.
Ìwọ lẹ ẹnjìníà bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣèbí baálẹ̀ ti sọ pé kó má ṣiṣẹ́ ń bímọ.
Ẹ bẹ́ẹ̀ ni, baálẹ̀ wí bẹ́ẹ̀, Sòrókò náà ló ní ká máa iṣẹ́ lọ.
Ta ni Sòrókò? Ayé Sòrókò fẹ́ bàjẹ́ ni. Yẹ.
Wọ́n sọ pé àṣẹ mẹ́ta. Àgbẹ̀ mẹ́ta òṣòro dì bí ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta òṣòro dì bí atare mẹ́ta. Ta ni ọ́, ta ni wọ́, ta lọ́rọ̀?
Kò ní yẹ.
Ta ni wọ́?
Wọ́n ní kó má ṣiṣẹ́ bímọ. Wọ́n ní wàá halẹ̀.
Wọ́n gbé baálẹ̀.
Wàá wọlé ló yẹ.
Baálẹ̀ kẹ̀.
Ẹyin bọ́ọ̀lì, ẹ bá mi jẹ.
Ó yẹ ìjọ jáde tán, ó yẹ jáde tán sí.
Ẹ bá mi jẹ.
Ẹni tí baálẹ̀ ń fà lẹ́sẹ̀ o, àwọn àgbààgbà sì ń bẹ nínú ìlú yìí o. Ìlú tó ṣe kó kéré lásán ni ọgbọ́n ìwé òkèrè. Àwa tá a wà ń bẹ òkèrè o. Gbogbo tó bá dá Ọlọ́run ọjà pé ọ̀ka ni àwọn àgbààgbà sì ń bẹ ń lu o. Wọ́n ń rí báyìí o, wọ́n ń rí o.
Wọ́n fọkọ mi dáàlà, ọjọ́ kan lèèyàn máa ń kọ̀ àá. Baálẹ̀ ní baálẹ̀ ó mọ̀ jẹ́, kì í ṣàṣe sòrókò. Bẹ́ẹ̀ni.
Àyìn ìmọ̀ pé àwọn ìránṣẹ́ baálẹ̀ wà ní. Ẹ wo màálù tó jébù ló ní wọn na Fúlàní, ọmọ ọba tí ń jalè ló ní wọn ó bú bẹ́ẹ̀rẹ̀ ẹ̀hún. Ẹgbẹ́ ẹ̀nà ìlara kọkùnrin ọ̀tà tọ̀rìn kóbìnrin ọ̀tà tọ̀rìn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ariwo yín ti pọ̀ jù, kí ló dé?
Ẹ má bínú, baálẹ̀ ni. Baálẹ̀ ló kún àwọn hooligans ránṣẹ́ pé kí wọ́n máa dà wá láàmú. A sì sọ fún un pé àjọ nílùú ni àrẹ̀mọ òṣùwọ̀n bá bẹ́ẹ̀ ló nílé.
Ẹ ó dáa, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ ṣáà mọ̀ pé hospital premises níbí, àwọn aláìsàn wà nílé tó ń sùn. Ẹ má fariwo yín jí tí wọ́n lé, ẹ jọ̀ọ́.
Ohun àṣà ẹ̀hán tẹ́ ránṣẹ́ sí wọn ni.
Ẹ ṣáà bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ wo dókítà, ẹ má bínú o, mo fi Jésù bẹ̀ yín, ẹ̀yin ẹ mọ́ ọ lọ.
Bàbá, sẹ́yìn lálàgbà Karim?
Èmi ni.
Bàbá olóyè. Bẹ́ẹ̀ni, àfẹ́rí yín lágọ̀ọ́ wa.
Kí ni ẹ ló dé?
Bàbá, tẹ bá débẹ̀.
No, tell me, I am a whole soldier.
Ohunkóhun tẹ bá sọ ní wọ́n máa lò géèsì ní kọ́tọ̀.
Èmi.
Má sọ̀rọ̀ nípa.
Èmi mo ti ń ṣiṣẹ́ bọ́ lógún, mo gbógun Biafra jọjà ni, mo gun Boko Haram, mo lọ́hùn òkú ẹ̀rù yín àbá mi. Wọ́n fọ akọ́ mi ọ́, wọ́n fọ akọ́ mi ọ́.
Bàbá, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Tiẹ̀ ti jẹ́.
Èmi náà wà.
Sọ̀bọ̀lẹ́sàn má fi lọ mí dá sí bí n bá bọ́ ní ọ̀pọ̀ máa lè ní lọ sí kínní yìí.
Ẹ rè wá o.
Èyí àdúrà èmi yè yẹ ẹni Ọlọ́run.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò.
Bàbá, báwo lọmọ yẹn ṣe jẹ́ sí mi?
Èmi àti ìyá rẹ̀ lọ́mọ ìyá àkọlà sọlé àgàdà nígbà yẹ ẹ sọ mọ́lẹ̀ lèmi gbé.
Ṣé ìkan náà àwọn olóyè ìbálẹ̀ ìlú ilẹ̀ yìí?
Ó tí o ní òjòyè ń lu yìí o, ìtàn tó dùn ni tó sì gùn. I am once a soldier.
Ìyẹn túmọ̀ sí pé ẹ ṣiṣẹ́.
Ológun tòótọ́ ni mí. Nígbà ṣẹ́ ológun níyì, mo jagun Port Harcourt, mo jagun Calabar, mo jagun Ethiopia. Ogun tó bá mi láyé tí mi ò jà ò pọ̀. Ṣó ti yé ọ? Àsìkò ìgbà náà gbogbo iṣẹ́ ọba ló níyì, àti tẹ́ ń ṣe àti táwa ń ṣe ńgbà náà. Ńgbà tásìkò kan, èmi àtàlájì Síkírù Àyìndé Barrister of the late memory.
Tó ń kọrin fújì.
Tó ń kọ fújì, àpàdé ní Abati Barrack. Ọjọ́ kan náà ni wọ́n fún alóye sergeant. Sergeant tóbi nínú oyè ológun. So gbogbo ẹ̀ ń bá ti jẹ́ sergeant gbà náà olóyè ni. Sàjí olóyè, sàjí olóyè, yes sir. Tí n tí a mọ̀ pé wọ́n jóye kí n tó kú láyé. Orí mo ṣe dolóye gan.
A gbọ́ pé ẹ kì í ṣọmọlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìlú Ẹdẹ gan lèmi. Ọba ń gbọ́ ọmọ ajílàlá ọ̀ṣọ́, ajífọ̀gbọ́dọ̀ gbogbo dàbí egbin. Ẹdẹ ni mí o, tọkàn tara. Bẹ́ẹ̀ ni.
Sòókò wa ń kọ́ ọmọ bọ́ wá lòun.
Ṣe rí Sòókò ọmọ ìlú yìí gangan gan ni. Tẹ bá ń gbà rẹ̀ mọ́ òṣùwọ̀n, àmọ́ bàbá ẹ̀ ló nílé. Ṣe rí bàbá tó bí Sòókò, bàbá bàbá rẹ̀ ní wọ́n tu ilẹ̀ ọjà fún. Bàbá tó á bí òun gan Yar'Adua. Ajagun gbalẹ̀ ni, agbalẹ̀ talẹ̀ ni, a máa gbàgbàgbà lẹ̀. Torí pé ẹni a bá fẹ́ yàn jẹ yóò torí bọ̀, yóò sì ṣẹ́gun.
Gbogbo ohun tó sì dánwò láàrin kò sí baálẹ̀ kan tó lè dánwò mọ́ láíláí. Bàbá ẹ̀ ló fa náà wọ̀lú, ńlọ́ fa omi wọ̀lú, gbogbo títì tó dá alágbó létẹ̀ ń wò bàbá ẹ̀ lọ́la. Kódà ńgbà tíjọba ìrántí pọ́n ó fa omi ní bàbá ẹ̀ ti gbẹ́ kànga tí gbogbo àdúgbò mu. Ìtàn tí ń sọ yìí ló dìjà láàrin Sòókò àti baálẹ̀ tuntun.
Lọ́nà wo, bàbá?
Ilé àwọn Sòrókò ní baálẹ̀ ìlú ìkàn. Kódà Bùnmi Sòrókò gan-an ni wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè. Ṣùgbọ́n àwọn àgbà ọlágbà olórí burúkú oníjẹkújẹ táyé wọn ò ní da bí wọ́n ṣe change gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́ nu.
Ta làrẹ̀ mú yẹn gan?
Ṣebí president baálẹ̀ wèrè tí ẹ ṣẹ̀ṣẹ̀ yàn ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n ní Bùnmi Sòrókò, wọ́n ní ó kàwé. Ṣé ń gbọ́ mi o? Ṣé bí ọmọ ò bá kàwé, ṣé ìyẹn ló ní kí wọ́n dojú ayé ẹ̀rú?
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ibo lẹ fì sí nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń lu yìí?
Èmi ò fi sí anywhere o, but.
But kí ni?
Ṣé rí but tó wà bẹ́ẹ̀ ni wípé ẹ kìlọ̀ fún baálẹ̀ tó bá fẹ́ kí peace ó reign láàrin ìlú yìí, kó má ta property bàbá Bùnmi Sòrókò mọ́.
Bọ̀ ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé baálẹ̀ àtàwọn aráàlú náà fọwọ́ sí pé kán lọ ta àwọn properties yẹn.
Ṣé rí àwọn ìgbìmọ̀ yẹn gangan, àwọn gangan lolórí burúkú mọ́ sàǹfààní. Ṣé wá rí baálẹ̀ gangan, wàhálà àwọn ò ní sàǹfààní tí wọ́n fi lọ lóde ayé yìí.
Ẹ ṣe gan ni, ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan táwọn ẹlòmíì fẹ́ wí.
Kẹ́yà wá nǹkan ṣe sí i, bẹ́ẹ̀ bá fi wá nǹkan ṣe sí i, á da ìlú irú ẹ̀ sì gbọ́ lókè lọ́hùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Irú ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀ ara àwọn ọmọ àwọn tó ń bàlújẹ́ nìyẹn, àwọn ọmọ lẹ́yìn Sòrókò ni o. Interview dìdìrín tó ń ṣe yìí, wọ́n stage ẹ̀ ni o. Very good. Má bá mi bẹ̀.
But àtàn làgbà, ẹ má gbà náà ni.
Gbàbí tí báwo, kọ́ máa bà mí lórúkọ jẹ́, kọ́ máa purọ́ mórí adé. I don't think so. Inspector Marco. Oya, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ó jẹ́ ní tí mò ń bẹ̀ ẹ́ sọ, jẹ́ kí n sọ fún ẹ, ọ̀dàlúrú làwọn ẹni yìí. Àdèlè máa wò wọ́n kọ́ máa bàlújẹ́, they are anti-civilization. Gbogbo nǹkan tí mò ń ṣe nílùú yìí, mo fẹ́ kójú wọn là ní o. I'm bringing civilization to them.
Ẹ bò tí kí ni a fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Kí ni mo fẹ́ ṣe?
Yeah.
Oh, fìyẹn lẹ̀, Inspector Marco máa tó wọlé nísìn.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò.
Alẹ́ èèyàn ń domi àlàáfíà nírú, ẹnì kan filẹ̀ pọ̀ mọ́ baálẹ̀ ni. Excuse me, tó bá jẹ́ ọmọ baálẹ̀ lu méjì ńkọ́? Ṣáwa iná ń ṣe ọmọ baálẹ̀ ni. Ah ah. Táwọ̀ ò bá kàwé, tá a travel, ta ló máa mú civilization wá lù yìí? Ah ah. Ẹ wo bí ilé baálẹ̀ la wà yìí. Ọba mélòó ni ilé ẹ̀dá tó báyìí lágbègbè?
Baálé ọkọ ìlú, olórùngbò tó jẹ́ panlẹ̀ ọ̀jẹ̀ nítorí ẹ̀kọ́ àdáyébá, báwo bá gbé ilé awolawo ọba tún ṣe. Òdodo ọ̀rọ̀ pọ̀ náà ọ̀rọ̀ tẹ́ sọ baálẹ̀, ṣùgbọ́n ìfẹ́ aráàlú lèmi ọ̀bá ní ẹjẹ́ àṣẹ.
Kí láràlú fẹ́?
Kábíyèsí o, ní tí àwọn aráàlú ń fẹ́ ni pé kẹ́ ẹ sẹ́tù aáwọ̀ tó wà láàrin ẹ̀yin àti Sòrókò àtàwọn mọ̀lẹ́bí rẹ̀.
Lẹ́nu Àlàbí.
Kì í ṣe mi, kì í ṣe mi, àwọn mọ̀jọ́ bàjẹ́ ni kásìbí ṣe mi.
Tó bá máa bàjẹ́ kó bàjẹ́. Ọ̀gá ọlọ́pàá.
Yes, sir.
Súnmọ́ bí. List rẹ̀. Get them arrested. Ní tó bá máa gbà lá máa fún. Do your job.
I will, sir.
Ọkọ̀ wàhálà dé o, ogun pọ̀ lù.
Ẹ̀yin olóye, ṣé a rí nínú àwọn ọmọ yín tó wà nínú list yìí? Torí máa advice pé kẹ́ ẹ sọ fún wọn kí wọ́n ti ọwọ́ ọmọ ọbọnú aṣọ ni o, torí nǹkan tí ọkọ̀ ìlú fẹ́ la máa ṣe to the later. Gbogbo wọn tó wà níbí, they will all be arrested.
Ẹ dákun, ọ̀gbọ́n ọlọ́pàá. Olóyè, olóyè.
Kábíyèsí.
Yálàjẹ.
Àwa nìyẹn.
Sọwọ́n sàn yá díẹ̀ díẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sọ́jà.
Ọlọ́run ṣeun. Èló lẹ́yìn ta ló máa ní ìsìn náà?
Ah, ó mà ti wọ̀n, 500.
Kò wọ́n jù náà. Ẹ fún mi lẹ́yọ̀ kan kí n jó jẹ.
Àmọ́ ẹ jẹ mí lówó kan tẹ́lẹ̀ o.
Àmọ́ san gbowó mi kí tó kú omi.
Ẹ pẹ̀lẹ́ bí, madam.
Ẹ kú iṣẹ́, kú ọ̀rọ̀ ajé. Gentleman, please come over here.
Ẹ rọra, ẹ káàbọ̀.
Gbé báàgì ẹ̀yẹn jáde, jẹ́ ká wo ohun tó wà nù ẹ̀.
Ẹ̀rù ẹ má wulẹ̀ sáàsì mi, baálẹ̀ ló rán yín sí mi. Àmọ́ ẹ̀yà arúgbó àbí mò ń tagbó.
Ẹ wò, ẹ wò, ẹ má tẹ̀lé wọn lọ, ẹ jọ̀ọ́, ẹ má tẹ̀lé wọn lọ.
Èmi ó tẹ̀lé wọn.
Mi wá wàhálà ń bí.
Èmi ó tẹ̀lé wọn lọ. Tí mo bá lọ màá dé. Tí mi ò bá sì dé, Ọlọ́run ló kádàrá rẹ̀.
Obi, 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 gbé ẹrù ẹ, ẹlẹ́rù ló máa gbé yá.
Ìyẹn wá jẹ́ kí ni bí mo bá dé Ọlọ́run ló kádà rẹ̀. EFCC gbé mi jò ní wọ́n gbé mi lẹ̀ ni. Ẹ ń sọ lágọ̀ọ́ yín.
Ẹ wò ó dáa bẹ́ẹ̀ ṣe lé sí wọn o, bẹ́ẹ̀ ṣe tì sí wọn gan-an ló dáa.
Ẹ jọ̀ọ́, mo ránṣẹ́ sí yín, mo pè yín.
Ẹbí yín kọ̀, ṣé bẹ́yìn náà lẹ́ ń ta ìtakùtà fún wọn tó fi di pé wọ́n fẹnu wọn sọ̀sọ́kùsọ tó ń ti ìtukùtù sórí adé.
Ìyàwó baálẹ̀ abẹ́ ìráyé tí mi bá tajà fún wọn, ṣẹ́yìn ni máa tajà fún wọn? Pè yín sí èké Ìbídùn.
Ẹbí yín kọ́, káná ti gbé yín papọ̀ pẹ̀lú wọn lọ ni. Ẹ ní rẹ́ni sọ nǹkan tẹ́ ń sọ, ẹnu yín ò ní gbọ́rọ̀ ní kọ́ mọ́ fẹnu wọn kọ́ mọ́ fi bú orí adé kiri lẹ́lẹ̀, ó wà lára yín.
Ẹ lọ pè wọ́n padà kán wá gbé mi lọ. Ẹ pàṣẹ fún jà lọ.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò.
Ọ̀gbẹ́ni Soroko, abẹ́ta kò cooperate. Mo mọ̀ ẹ́ dáadáa, mo dẹ̀ mọ́ níyàn tó jẹ́. Tí ó bá lọ misbehave, máa fi bọ́ fún ẹsẹ̀ dànù.
Mo kó àwọn lápẹẹrẹ o. Baálẹ̀ ló ní ẹ mú mi wá ní àbíjọba?
Ok, ó ti mọ̀ pé ó ti ṣe already ló ṣe ń béèrè pé ṣèjọba ló ní ká mú àbí baálẹ̀. Anyway, àtijọba àti baálẹ̀, àwọn méjì ló fẹ́ rí ẹ. Now move kí tó fi mọ fọ́ ẹsẹ̀ dànù.
Ẹ ó yà, ó yà, ilé bàbá ọmọ ń bọ ọmọ lẹ́rù, ó yà, ó yà.
Ẹ dáṣẹ́ dúró, kí ló fà á?
Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Baálẹ̀ ti pè wá, wọ́n láwọn ò lè cater fún gbogbo hospital bills.
Baálẹ̀ lóun ò lè cater for hospital bills?
Yes.
Ẹ jọ, aláìsàn tẹ́yìn wá dáwọ́ dúró lórí ẹ̀ yẹn tẹ́ ẹ̀ tọ́jú ẹ̀ mọ́, tó bá wá kú ńkọ́?
Ẹ torí ẹ mo ṣe pè yín.
Ipe kí ni kí n wá gbókù ẹ̀? Ṣé kí n wá gbókù ẹ̀ ni àbí kí ni ẹ tèmi lé lórí?
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé rí condition ẹni tó wà ní sick bed yẹn, ó ti ń critical sí kí á tètè wá nǹkan tẹ́ máa wá ṣe ni.
Ẹ jọ, ṣé mo jọ dókítà ni àbí mi máa tọ́jú ẹ̀ fúnra mi? Ṣé bó tiẹ̀ kàwé, wo bó ṣe ń sọ̀rọ̀ náà?
Ẹ wo, gbogbo yìí tẹ́ ń sọ yìí kọ́ ni solution sí problem tó wà nílẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe máa kó wá Tàdé máa ṣe ìwòsàn fún ẹni tó wà lórí sick bed yẹn, ìyẹn gangan ní kẹ́ wá bẹ́ẹ̀ máa ṣe o.
Ti yé mi. Sórí gbogbo hospital ẹ tó ń wò tó ń jọ ẹ lójú yìí, kò gbà mí ní 30 minutes láti dáná sun, tí màá dẹ̀ sun ẹ mọ́ bẹ́ẹ̀. Ìwọ jẹ́ kó kú. Ẹni tó wà lọ́dọ̀ yín tẹ́ ẹ bá ti tọ́jú ẹ, tó bá fi lè kú, tí mi bá pa ẹ́, tí màá dẹ̀ dáná sun báyìí, ẹ pè mí lọ́mọ àlè. Wọ́n ò tí ì rí mi wo.
Lórí kẹ́ ẹ gbá láìsàn wa, kẹ́ ẹ dẹ̀ sanwó tọ́jú ẹ̀.
Ìwọ tí ẹ kàn jẹ́ okú, jẹ́ okú wò, jẹ́ ká kàn tiẹ̀ fi ta, jẹ́ ẹ pa. Tí ò bá kú, ẹ tún ní problem. Tó bá tún wá kú, tiẹ̀ tún ti bàjẹ́. Ẹyin kan ní bíbá ìjẹ̀mẹ́, ẹyin kan péré. Mo ń bọ̀.
Àmọ̀rú yín, kò sí problem.
Kí ló dé? Ẹ gbọ́, lóòótọ́ náà sọ pé ẹ sọ fún dókítà yẹn pé kó dáwọ́ ìtọ́jú dúró lórí ìforífọ́gò.
Orúkọ burúkú nìyẹn. Who's Forífọ́gò? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣebí kan náà àwọn boys mi tí mo sọ pé wọ́n là shovel lórí yẹn ni.
Ẹ̀hẹ́n, kí ló wá kàn mí? Ṣé bí wọ́n sọ fún mi pé èèyàn mẹ́jọ ló ṣèṣe? Owó tí mo fún ẹ ń kọ́?
Èèyàn mẹ́jọ ló ṣèṣe. Nínú èèyàn mẹ́jọ tó ṣèṣe, méje ló ṣèṣe spiritually. Forífọ́gò nìkan ló ṣèṣe weaponly. Ah, wọ́n là á ní kinní lórí, orí ẹ̀ fẹ́ pín sí méjì nínú àwọn.
Orí ẹ̀ ti dàrú. Sórí, mo fún ẹ ní one second kó bọ́ down palace right now. Otherwise, ilẹ̀ agajù ẹ lọ.
Èmi.
Nonsense.
Ẹ gbà mí. Baálẹ̀ máa ń work out ní kẹ́. Kò sí wàhálà o. Ẹ̀yẹ ṣàjẹ́ kí forífọ́gò kú níbi tó wà yẹn. Tó bá ti kú, gbogbo aláìsàn tó wà ní gbogbo hospital tó wà lùi, gbogbo wọn la máa pa. Tàbá wá pa wọ́n tán, gbogbo hospital pátápátá la máa dáná sun. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a máa tú ìlú ìka.
Iṣẹ́ tẹ́ fẹ́ rán mi, Deborah mo rò pé ó lè ṣe o.
Ta ni Deborah?
Gẹ́ eléyín jíjóná tó máa ń tẹ̀lé olórí jáde yẹn.
Eléyín jíjóná. Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Mi ò mọ bó ṣe jẹ́ o, ṣùgbọ́n ó súnmọ́ olórí gan. Ẹ ṣáà mọ̀ pé ọkọ ìlú yìí gba nǹkan jẹ lọ́wọ́ ẹlòmíì tí ò bá sólórí ńlé, wọ́n á wọ kitchen fúnra wọn, wọ́n á dáná.
Ọkọ ìlú jára ẹ nìyẹn, ó jára ẹ, kò fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ ni.
Ẹ kí wàá lóru pa lè ṣe báyìí sí?
Ìgbà míì gan, aago 5 náà ṣẹ̀ máa ń wọlé tán máa ń sùn bí kan máa pọ̀fọ̀, àyájọ́, ògèdè.
Ìyẹn ọkọ ìlú náà.
Láì ṣe babaláwo.
Ẹ kí wàá lóru pé mo lè ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa rí Deborah.
Deborah bí?
Kò dẹ̀ jáde láàfin, bẹ́ẹ̀ ṣe fẹ́ rí gan báyìí, kò yé mi.
Ìwọ má worry, fìyẹn lẹ̀ fẹ́ mi. Tọ́rọ̀ bá kọ òkè tó kọlẹ̀, ó níbi tá a tún máa ń gbèsè.
Kò sí wèrè.
Ó ti yẹ.
Má yẹ kán mọ̀ pé mi ló já yín.
Má worry, má worry. Ó ti yẹ. Ọmọ boy, orí ẹ wà ń bẹ̀, wọ́n fìyẹn lẹ̀.
Ṣòrókò ó ti ṣòrókò, ṣòrókò Bùnmi ṣòrókò, ṣòrókò ó ti ṣòrókò, ṣòrókò Bùnmi ṣòrókò.
Deborah kì í kúrò láàfin, ọkọ ìlú náà kì í gba nǹkan jẹ lọ́wọ́ ẹlòmíì. Ṣé mi ní lọ bá Sòrókò báyìí kájọ pawọ́pọ̀ lórí baálẹ̀?
Kémi àti ẹjọ́ pawọ́pọ̀ kájọ pa baálẹ̀. Ọ̀dà tí bá pa baálẹ̀ tàbí tó bá jọ pa baálẹ̀ tán, kí ni mo fẹ́ gbà ń bẹ̀ gangan? Sọ fún mi. Ẹ wo ètò mi fẹ́ gangan ni pé ẹbí mi sọ fún baálẹ̀ kó jáwọ́ kúrò nínú gbogbo ogún bàbá tèmi o. Gbogbo tó ṣe níṣe pẹ̀lú bàbá tèmi kó jáwọ́ kúrò ńbẹ̀. Àbí nǹkan tó tún lè dà wá pọ̀, òun náà kọ́ ni ọ̀rọ̀ oyè. Èmi ti túwọ́ kúrò ńbẹ̀, mo ti jáwọ́ kúrò ńbẹ̀, mi ò bá yín dòye mọ́ o. Ṣé mo sọ pé mo fẹ́ jẹ baálẹ̀ ni àbí àwọn èèyàn sọ sí ilé tí ń gbòòrò pé mi fẹ́ jẹ baálẹ̀ ni?
Àlàyé àlàyé tìyàwó Àlímà tí baálẹ̀ gbẹ́sẹ̀ lé kọ́.
Ìyàwó wo, ìyàwó wo? Àlímà bá wo Àlímà pàtí ẹwà Àlímà, Àlímà nílẹ̀ lẹ́bi Àlímà. Ah, tẹ́mi bá fún Àlímà ṣe baálẹ̀ yín tó bẹ́ẹ̀ kó gbà ní. Ó lè tó gbé kàkà kí ọba abo ni ó ti fọ́.
Ẹ lórí lẹ́vù yẹn, bọ̀ì ni ẹ bọ̀ ilé mi. Èmi ò lè gbà kí baálẹ̀ yẹn máa dúnkùkù lajà mọ́ anybody mọ́nú ìlú yìí.
Ó Nathaniel.
Oh God.
Báwo lèmi ṣe máa gbọ́mọ wá bẹ̀ tó ńlá láàkè lórí? Inú ti bí mi, ah, ó ti fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi, inú ń bí mi.
Èmi á gbàbọ̀dẹ̀ fún ọ.
Inú ti bí mi. Má sọ fún mi.
Lémi tí mo ti búra ògùn kí n tó wá bí mi ò lè gbàbọ̀dẹ̀ fún ẹ fi yẹn lẹ̀. Ah, báwo ṣe máa gbàbọ̀dẹ̀ fún ẹjọ́ wa ń táwọn níṣẹ́?
Nathaniel.
Ọlọ́run jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí.
Nathaniel.
Ó dúró tán.
Ọjọ́ méjì méje. Ọjọ́ méje méjì.
Bẹ́ẹ̀ni.
Tó ṣòro bá lé, òjò ló bójú ọjọ́ jẹ́. Tó bá ní tó fẹ́ ni mo wà lẹ́yìn ẹ̀bí ké.
Má jẹ́jọ́ ayé o. Lójú bá ti yẹjú kóhun máa yẹ o. Lórí lẹ́vù yẹn ó ti yẹ.
Báwo ló ṣe happen? Kí ló pa?
Ẹ àárọ̀ yìí náà mo dé cell, àwọn tó wà ní cell sọ pé àwọn kan jí láàárọ̀ làwọn bá òkú ẹ̀.
Oh God. Damn. You can go, you can go.
All right, sir.
Okay. Hello, sir. This is Aramide from State CID, sir. Bàbá tó ń pè ní bàbá lóye yẹn, ó ti kú láàárọ̀ yìí o. Akàndé náà bá àwọn tó wà ní sẹ́ẹ̀ sọ pé wọ́n bá òkú ẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí ni. Fún sergeant tó wà in charge ẹ̀ wá fún mi report yẹn sìn. Okay, sir. Thank you, sir.
Ṣòrókò ó ti ṣòrókò, ṣòrókò Bùnmi ṣòrókò, ṣòrókò ó ti ṣòrókò.
Ẹni tó bá ṣe dáadáa sílùú nílùú ń rántí. Ọ̀gbẹ́ni Karimu Awórí iná ò dáa, àdàlúrú làwọn náà.
Ah, ọkọ ìlú gúgúrú jiná láyọ̀ lè iṣẹ́ inú pọ̀ ju tìǹà lọ. Síbẹ̀síbẹ̀ ẹ̀yin ló lórí ìlú, ohun abádìjọrò ní jàjọrò.
Kábíyèsí, abẹ́yìn ni bàbá. Àwa náà ò fẹ́ kí òkú rẹ̀ ráre ni. Ẹ kú mọ̀ pé èèyàn pàtàkì lòun náà láàrin ìlú àti pé ó sọjà ni.
No problem. Ṣe bó kọ́lé sílùú yìí?
Bẹ́ẹ̀ni.
Kán lọ sin wọ́n sílé wọn. Tán bá dẹ̀ fẹ́ gbé wọn lọ ìlú wọn, it's fine with me.
Ọkọ ìlú.
But mi ò dáríjì wèrè tó ń pè rẹ̀ ní Sòrókò yẹn o.
Ọkọ ìlú, òun náà jẹ́ yọjú ó sáníyìn.
Ẹ má ṣẹ̀bi iṣẹ́.
Bí wọ́n ṣe ń ṣe nù ọ́, orí gan ló kọ́ àwa gan yọ. Ọlá àjẹ ọpẹ́lọpẹ́ àjẹsára. Ẹ wo ó ní bí ẹ ṣe ṣe ni, ó dunra rẹ̀ débí ni o, ó dunra rẹ̀ débí ni.
Ṣé ẹ tún rí o, ẹ̀yin ọlọ́pàá?
Wọ́n fọwọ́ bá gan.
Ṣé ẹ tún rí o?
Bàbá olóyè ti kú.
Kò mímọ́ lóòótọ́.
Ó gbìyànjú, ó gbìyànjú, ó ṣàkìtìyàn kó tó débi ni wọ́n fọwọ́ bá gan. Àwọn ọmọ yìí sọmọ dáadáa o, wọ́n sọmọ tó yẹ kó wà láwùjọ àwọn èèyàn. Ọ̀rẹ́ mi.
Àní bọ̀bọ̀ yìí ń dàlú yìí rú, ẹ wá jáde.
Ọkọ ìlú, ẹ fi ọkàn balẹ̀. Ìgbà tó bá fi máa tó ìrọ̀lẹ́, a máa fish bọ̀bọ̀ yẹn out, I can assure you.
Bọ̀bọ̀ yìí ń dàlú ìrú, ẹ wá jáde. Good day.
Hello, inspector. Ẹ arrange àwọn boys àti vehicle. Ẹ wá bá mi níbi junction transformer yẹn gangan gangan. Ẹ ìkan nínú àwọn olóye olóore bọ̀bọ̀ yẹn ti pa. Ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, please be faster.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò
Hello, ẹ̀gbọ́n. Mo ní kí n sọ fún yín ní o, Deborah àti driver ló jáde nísìnyí. Ẹ mọ́tò dúdú yẹn náà gbé jáde. Báwo wá ní eléyìí tá a jọ sọ yẹn? Mo tiẹ̀ jẹ́rìí yín. Kò sí problem. Ẹ̀yin náà ṣèyàn. Mi lè sí fún yín, ó ti yé yín. Ó dáa.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò.
Ìwọ ni Deborah?
Mo dáná ta, ẹ ti ẹ̀ mọ́ rìn, èmi Deborah.
Ṣé pé ìwọ ni Debbie?
Èmi ni Debbie, èmi Debbie.
Ìwọ ni Debbie?
Èmi ni Deborah, Deborah lórúkọ mi.
Wá, ìwọ ni Deborah?
Èmi Deborah, èmi Deborah, èmi Deborah ooo.
Gbàgbára lẹ̀, kí ló ṣẹlẹ̀? Bó ṣe ká èjìká sókè yẹn, ó ti pọ̀ jù náà, ó fẹ́ gẹ́ sáṣọ ni.
Ẹ kí lẹ fẹ́ sọ? Èmi nìyẹn, sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Ẹ farabalẹ̀, kí ló ṣe ó jọra ẹ lójú ṣá? Ah, tó bá ti ríru wa yóò yẹ kó cooperate. Jọ̀ọ́, ní sùúrù gan o. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ inú ọgbà yìí?
Ṣe fẹ́ béèrè béèrè ni àbẹ fẹ́ bẹ̀ mí ṣe?
Ẹ tí mo fẹ́ sọ wà very very important. Gbé súnmọ́ mi sí. Súnmọ́ bí, súnmọ́ bí. Ẹ sórí bóyá wà ẹ́. Mo ti rí ẹ lọ́jọ́ kan rí tó kọjá fúrú. Ọjọ́ yẹn mo ti wò pé ọmọ wo rèé, ọmọ wo rèé. Mo á wò ẹ dáadáa. Kì í ṣe pé o fine lọ títí o. O kàn try díẹ̀ ni. Ṣùgbọ́n mo like stature ẹ. Sórí stature ẹ yẹn gangan, o mọ̀ fún àwọn kúrú bó ṣe kúrú yẹn, wàá máa kàn gan, wàá máa jà. Ẹ wá wù mí kémi àti ẹ ká jọ wà papọ̀. Ká máa sorun wájú pọ̀ mọ́ tí ìpàkọ́ yí ẹ kí n fi ha. Mo fẹ́ máa lá ẹ, mo fẹ́ rún ẹ, mo fẹ́ kémi àti ẹ jọ máa fọ́ra wa, ó ti yẹ. Ká jọ wà ní kòlábò.
Èmi àti yín, àmọ́ ẹ fọ́ níṣà. Ké pẹ̀lú ẹnu yín tó ń rùn tó ń bì tí ìbílẹ̀ ọtí yìí. Kémi àti yín jọ máa, irú ràdàdà wo ni ẹ gbóòórùn ẹnu yín rárá ni. Ẹ ti jẹrú láàárọ̀ ya bì. Kémi àti yín jọ máa rúnra wa, ẹ̀yin jẹ́ ìdájọ́ ni, ìdájọ́ gbogbo bá fún. Ẹ fọ́ níṣà.
Ó dá yan ọmọ, o mọ judgement.
Gan gidi.
Jẹ́ kí n máa.
Ẹ̀gbọ́n tiẹ̀ ṣe rí.
Máa wò di wèrè bó ṣe rí súnyìn, ó ṣèdí bí àkàṣù ẹ̀kọ́. Swagate. Wá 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 wá. Àlàyé ẹjọ́ wà. Báwo ni tọmọ tó ń wọlé lọ yẹn ṣe jẹ́ inú ọgbà yìí?
Bó ló ń lọ yẹ, ẹ pé padà kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
À máa wo dìdìrìn. Ọ̀rọ̀ ò jágere lẹ́nu kò tiẹ̀ lè lọ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tó ti ń tọ́kí àǹkárá. Àǹkárá sínú àǹkárá, ibo lẹ ti rí concept wèrè?
Ọ̀rọ̀ yín ti yé mi, ẹ ti wà pa, ẹ ti máa ló máa.
Eléégún lélẹ̀, ó tún wọ socks. Mo kú o.
Yé, mo kú o. Baálẹ̀ ní kí n wá. Sáwọn náà dáṣọ fún yín báyìí. Máríṣu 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 pààkù gbẹ́sẹ̀, ó ti níṣòro. Kọ́nsẹ́pìtì òfò lẹ́ ń lò yìí o. Mo fọ́ o, tó tutù mú pálásì yìí. Ó ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin téèyàn bá ti fẹ́ sùn jẹ báyìí lè máa ń fepo para. Ìwọ alọ́ tiẹ̀ ti lọ, àbọ̀ tèmi lóde yìí. Ẹ̀yin boys, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ìwọ máa record. Wàá rà sí bíbá ilé ni. Ẹni tó bá láction ni kó kọ́kọ́ bẹ̀rẹ̀ kó lè fi ilẹ̀ lára.
Ẹ ṣàánú mi, mímọ̀ mọ̀ bí mo púpọ̀.
Ẹ nà fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹni sùn, mo ṣe nǹkan oṣù o, mo ṣe ìbẹ̀rẹ̀ ní ìsìn náà ni. Ẹ wọ́n wá, ọmọ ìta gidi gan mọ̀ ní. Hello.
Hello.
Ẹ kí lẹ tún fẹ́? Kí lẹ fẹ́?
Ṣé o rántí pé ó kù 3 hours fún ẹ láti carry out operation yẹn? Tó bá wù ẹ́ kó ṣe, tó bá dẹ̀ wù ẹ́ kó má ṣe. Máa fi ẹ̀sìn ẹ̀ hàn sí gbogbo ayé ni.
Ah, tẹ́yìn náà dẹ́ gbàdúrà kẹ́ ẹ bá ọmọ obìnrin.
O rántí pé fídíò báwọn boys ṣe ṣe ẹ́ yamayama, báṣubàṣu, játijàti ó wà lórí fóònù mi. Màá send ẹ̀ sí gbogbo ayé kan ráṣìírí ẹ̀.
Ah, wákàtí 3. Ó dáa, mo gbọ́ o. Ṣùgbọ́n kẹ́ ẹ rántí pé gbogbo nǹkan tẹ́ bá ṣe pátápátá lẹ máa gbà o. Mo fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Ẹ̀yin ìka èèyàn rádaràda ẹ̀.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Jádàánù kúrò láago fún mi. Nuisance.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò.
Ẹ̀fọ́ ni.
Rí o fine.
Ó fine kankan, ó dùn.
Ah, ìyẹn jù sọ́hùn náà. Ah, darling, kò lọ.
Kò lọ bí tí.
Ah, it's not going.
How? I don't understand.
No, look, look. Kò lọ. Wọlé, wọlé.
Mo dáràn. Ah, Deborah.
Soroko.
Soroko.
Èmi ni.
Ìwọ ló di mi lọ́wọ́.
Èmi àsọ̀rọ̀ ó di bí àgbọn mẹ́ta. Àgbọn mẹ́ta mi ò sọ̀rọ̀ ó di bí ẹyin mẹ́ta. Ẹyin mẹ́ta tó wá sọ̀rọ̀ ó di bí atari mẹ́ta. Èmi ọmọ burú ìkànnì àbí. Bẹ́ẹ̀ yẹn bá bírù mi méjì. Bẹ́ẹ̀ yẹn bá bírù mi méjì, yóò ń tọwọ́ rẹ̀ bọ̀ náà. Ọjẹ́ ju òkèlè ọwọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́jẹ mọ́jèlé.
Poison.
Poison. How come? Poison báwo? Báwo?
Kí ló dé tẹ́ ń kọjú sí mi? Èmi àti yín jọ ń gbà fi ni. Ẹ ṣé ò lẹ́ni jẹ́ jọ ń gbà fi ti ń dáná fún yín ni?
Ta ló fẹ́ pa mí?
Deborah ló sún jẹ.
Deborah.
Deborah! Poison. Má bọ̀. Ẹ ṣe wọ́n ló sún jẹ yìí. Ó dàgbà kó dùn dáadáa. Jókòó, jókòó, má jẹ. Ó yá, má jẹ. Oúnjẹ tó sì bí. Ó yá, má jẹ. Má jẹ.
Madam, ẹni sùn. Mi ò bímọ púpọ̀, ìṣàánú mi, má jẹ́ ń jẹ́ ìjọ. Mi mọ̀ ọmọ èmi kọ́.
Ẹ wo bí ẹ mọ̀ wulẹ̀ dọ́mọ yìí láàmú. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ju ọmọ yìí jẹ? Kò sọ fún yín. Ẹ mọ̀ pé wọ́n jòmù. Kò délé sọ. Wọ́n jòmù gangan ni o. Láwọn ọkùnrin tí wọ́n ní kinní làǹtìlàǹtì wọ́n jò gan. Ebi ẹ̀yin ọmọkùnrin ọmọ ta tí ẹjọ́ ń sa látìlẹ́yìn ara yín káàkiri tó jẹ lówó.
Ọmọ ọ̀tá o.
Èkó lè yé wọ. Ó ti yẹni tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Òun ló ṣe jàǹbá fọmọ yìí tó lọ káwé èèyàn jọ. Wọ́n wá fi gbogbo ojú. Wọ́n ṣe ṣàkàṣàkà, wọ́n ṣe rédèrèdè, wọ́n jòmù gangan ni o. Bí wọ́n ṣe ń ju ọmọ yìí jẹ lọ́wọ́, gbogbo bí ṣe ń yàtà tó ṣe ace, us, bẹ́ẹ̀ ni wọ́n ń rìkọ́dù rẹ̀. Wọ́n gbé kámẹ́rà sí gangan ni o. Nígbà wọ́n wá yà tán, àwọn wá sẹ́ǹdì rẹ̀ sí wípé gbogbo ìgbésí ayé rẹ̀ la sẹ́ǹdì sí ọ yìí o, ẹbí tí ò bá sí lórí fóònù rẹ̀.
Wọ́n wá ní tí ò bá ti lè fi májèlé sínú oúnjẹ baálẹ̀, wípé àwọn ò gbé gbogbo kinní hun, gbogbo fídíò tán fi rìkọ́dù rẹ̀ hun, àwọn ò gbé sórí ẹ̀rọ alátagbà, gbogbo ayé ní orí.
Gbọ́, wọ́n rí pẹ́. Ó jẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni màá, wọ́n rẹ̀ fún mi. Mi mọ̀ mo fẹ́ ṣàlàyé fún yín lọ́jọ́ yẹn ni ó jẹ́ sọ fún yín.
Ẹ gbọ́ mi, èmi ò torí Ọlọ́run wá bí o. Látìgbà tí mo ti rí i pé wọ́n ti fún ọmọ ẹni tó lè pa baálẹ̀ lára, lèmi ti ń gbénú ààfin.
Ẹ́ where? Níbo lẹ ń sùn bí báyìí?
Àjọ ń jẹ, àjọ ń mu, àjọ ń sùn, àjọ ń jí ni. Gbogbo tẹ́ ń ṣe nínú ilé àtàlímọ̀ àti baálẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ o. Wò mí kó tó mi wò. N tí mo torí ẹ̀ wá sọ fún wọn ó ní pé tí ò bá jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ mi nínú ìlú yìí, gbogbo ogún bàbá mi àti nǹkan tó tọ́ sí mi tó ń gàba lé lórí, tó ń ṣe bákàbákà lé lórí. Ẹ́ẹ̀! Àlímọ̀, tó o bá kìlọ̀ fọkọ rẹ. Hey!
Ẹ
Ìwọ, wọ́n fún wọn ní poison pé kò poison mi, ó dẹ̀ ní audacity láti ṣe.
Ọpẹ́, ha, ìwọ ọmọkùnrin ò lórí kẹ̀. Èèyàn sọ wípé òun fún ẹ ní 7 days láti fi return gbogbo nǹkan òun. Òun ráyè àti máa bá ọmọ ọ̀dọ̀ rojọ́. Wò ó, èmi gan fúnra mi, mo fún ẹ ní 7 days kó fi yanjú kó tó wà láàrin wa tiẹ̀. What nonsense!
Irọ́ ni, ìgbà ni wọ́n ń pa wọ́n ń pàwọ́.
Hello. Ẹ̀hẹ́n. Kí lẹ tún fẹ́? Ṣebí nǹkan tẹ́ ní kí n ṣe mo ti ṣe, mo dẹ̀ ti tẹ́ yín lọ́rùn sìn. Kí lẹ fẹ́? Ẹ̀yin èèyàn rádaràda, ìkà rádaràda, òṣì yìí. Ẹ kó ṣì kúrò jọ. Àgbáyà.
Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò.
Aláyé, ó ṣìnàwọ́ bí ni àbí báwo ló ṣe débí? Ó ṣí yàrá wọ̀ ni, ó pòórá débí ni. Brother, brother, street lèmi náà, ìgboro làwa méjèèjì. Àwo dẹ̀ ló máa ń gbáwo nígbọ̀wọ́. Táwo bá ti gbé àwo nígbọ̀wọ́ bá, àwo máa ń tẹ́, àwo máa ń yà ni. N tó bá ṣẹlẹ̀ ni kò ṣàlàyé fún mi, a máa ṣètò ẹni. Kí ló happen gangan? Ẹnu trigger ló fọwọ́ sí yẹn. Tí wọ́n bá ti fà á bẹ̀ yẹn, bullet lè jáde bẹ́ẹ̀. Just ní sùúrù, ní sùúrù, ní sùúrù sẹ́.
Bàbá, káàkì lélẹ̀.
Ah, ah. Àní ọmọ tó bá wúlò ẹ́, ó ní nǹkan tá a máa ń fún wọn. Ó wúlò fúnra ẹ̀, ó wúlò fún louis, in fact ó wúlò sórílẹ̀-èdè. Tí idiot tó péré ẹ̀ ní Sòrókò yẹn tóun bá jọmọ bíi tiẹ̀, ah, a máa progress jù yìí lọ. Kò yẹ wo ní tí mo fún ẹ yẹn kéré, ṣó ti yẹ ló máa tẹ máa ṣe fàájì lọ́nà.
Bàbá, ẹ really surprise me gan. Ah! No problem. Ah. Oh. Ẹ gbádùn mi.
Máa wọ̀, máa wọ̀, kí ni kò mú wá fún ẹ? Òjò.
Ah, no, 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 bàbá, ẹ má worry. Ilé tẹ múlẹ̀ yìí ti tó kí n pọ̀ gbòòrò lọ sìn. Tẹ́yìn bá tẹ̀lé join wa ní club.
No, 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 má worry, má worry, ìwọ ló máa ṣe fàájì lọ kí n máa gbúrò ẹ̀ ń bì. Ìyẹn dáa.
Ẹ gbọ́ bàbá.
All right, man, good boy.
Bàbá àgbàlagbà.
Okay.
Bàbá àgbàlagbà. Thank you very much. Ẹ bàbá, ẹ jẹ́ kí n máa lọ.
Mo fẹ́ lọ tẹ́kọ̀ yẹn.
Officers, you are under arrest. For what?
Òfin ò fi àyè gba gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn.
Ah, no, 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 no. Ah, kábíyèsí mà ní. I mean, baálẹ̀.
You are wasting our time.
Ah.
Darling, it's okay. It's okay. Má worry.
Ah.
Má worry. Gbà gbà ń lè dání.
Ah. Ah. Ah.
Ojo.
Yes, sir.
Ìwọ tẹ̀lé mi. Kíá, pàdé mi lọ.
Ọkọ ìlú. Police station.
Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni kò lọ̀rọ̀ sí aláìlérò. Jálẹ̀ onílé bó tirẹ̀ lẹ́yìn. Baálẹ̀ alágídí.
Àbúrò, wo, má bínú jàre. Sorry ẹ. Ẹ báwo ni, báwo ni, ṣàlàfíà ni? Báwo ni orí àkànkè? Now, mo kàn fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ ni. Case tó wà nílẹ̀ lórí baálẹ̀ yín. Sí ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ pé ní ó yẹ kẹ́ káràmásìkí baálẹ̀ bí wọ́n ṣe máa yọ baálẹ̀ jáde, baálẹ̀ tó ti promise láti tún ìlú wa yìí ṣe. Ó sì lóun máa dun aláìsàn náà wá, ó lóun máa kóná wọ̀lú. Ṣérú baálẹ̀ ọ̀hún ló yẹ ká lọ kó bá? Ká wá sọ wípé òun gangan ló mọ̀ nípa bí wọ́n ṣe ń pa ará ìlú. You can imagine that. Ṣé ó possible ni kí olórí ìlú tó rí ẹ pé tó kàwé kó bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n máa pa àwọn ará ìlú? No, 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 no. Èèyàn kan ló ń ṣe tó fẹ́ fi implicate kábíyèsí. Mo wá ń bẹ̀ yín ọ̀dọ́ because mo rí ẹ bí ẹ tó rí ẹ pé please sọ fún àwọn tó kù sí baálé ìwà yìí, ẹ jẹ́ ká wá bó ṣe máa jáde. Let's look for the way we bring that guy out kó bá lè ṣe gbogbo promises ẹ̀ fún wa. Wo ẹ̀yin ọ̀dọ́ ló máa affect o. Middle age lèmi wà, ẹ̀yin lẹ̀ṣẹ̀ ń bọ̀. Ìlú wa ẹ gbọ́dọ̀ develop o, ẹ má gbèsù láyé o.
Ọ̀gá ọlọ́pàá, àbí kí lẹ́ ń pèrà yín?
No, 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 mi ṣe ọlọ́pàá, I'm just a concerned citizen.
Ẹ tiẹ̀ lè jọ́gọ̀ ọlọ́pàá, èyí sì ń tẹ́ fi mi ṣe ẹ̀ lè gbé mi mọ́. Ó lè ń gorí ìyàwó ẹni ó mọ sọ̀rọ̀. Ǹjọ́ lè jẹ́ ìyàwó tí kẹ́ ẹ mọ́ gbìn? Ẹran àdá tó lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, bó lè ó gbé ọkọ̀ ni ó pa, ọkọ̀ ni ó padà pẹ̀yìn náà bí mo ṣe ń wo yìí.
Ah.
Ìṣeré.
No, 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 ọkọ̀ nípa mi.
Kò sí ẹ̀ lè mórí bọ́. Ẹ ti wà tógun ó fi pa yín.
Ẹ wo lè bí oṣù.
Baálẹ̀ ó jẹ baálẹ̀ fún ọdún 2 péré. Gbogbo òlú pátápátá ló ti kó sátìmọ́lé. Èmi tẹ́ ń wò yìí, odidi ọ̀sẹ̀ kan ni mo lò látìmọ́lé.
Ẹ bóyá o ṣẹ̀ ń gbà ní.
Ṣùgbọ́n a dúpẹ́ àti lọ àti dé. Bàbá olóyè gan ẹ̀wọ̀n ló kú sí. Ẹ sì lẹ́yìn fẹ́ peace láàárín ìlú, peace ò lè rè láyé.
Wo àbúrò, sórí èpè tó ṣe yẹn máa ṣe ẹ ká yọ kúrò lọ. So wo sẹ anyway, sí o bá sọ pé o gbọ́ tèmi, èmi máa gbọ́ tiẹ̀, kó sóòtú lè sí. It's all right, no problem.
Ẹ lè lọ bí kankan.
Èmi wá.
Ẹ ṣe rí ọkọ̀ tẹ́ ń wọ ìgbẹ́ gangan, ibẹ̀ lògùn ó ti pa yín. Níbo lẹ lọ?
Èmi kọ́.
Ẹ bọ́ tẹ̀mí ìyá tẹ dálẹ̀ lẹ̀ yá jọ fà ní. Ẹ lè lọ bí kankan. Wàláhì ẹ lè lọ bí kankan. Ẹ lọ rẹ pé ọ̀gá ọlọ́pàá, ẹ tó tì mí mọ́lé. Mo fẹ́ kẹ́ tó tì mí mọ́lé padà. Ẹ tì mí mọ́lé o, bẹ́ẹ̀ bá tì mí mọ́lé òun ní gbà o. Bẹ́ẹ̀ bá tì mí mọ́lé padà òun ní gbà. Ẹ̀yin àgbà ẹ fẹ́ bá ẹ ní kò bí. Ẹ kọ́ ọ́nà ọkọ̀ yín, ẹ ní kò bí. Ẹ ní lọ bí. Lónìí o, ẹ má gbé mi lọ.
Ok, wá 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 náà.
Ìwá o, ìwá o. Ẹ jẹ́ n pe àwọn èèyàn mi.
Kò ní kò wá, báyìí ti gbé ẹ dìbò. No, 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 no.
Ẹ rí jẹ́ fojú mi rí ni.
Wá wá.
Tí ìbá ṣe barrister Táfíkì lẹ́dẹ̀, ẹ̀wọ̀n ni bá kú sí.
Dúró, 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 màá fún ẹ ní proof ṣe gbà náà. Dúró kí n fẹ́ proof mọ́ rẹ̀. So ti gbọ́.
Ẹ lè lọ bí kankan.
Mi ò lọ sẹ́wọ̀n.
Ẹ lè lọ bí kankan.
Màá fún ẹ ní proof.
Mi ò ẹ sọ. Ẹ rò pé ẹ lè sá lọ mọ́ mi lọ́wọ́. Ẹ lè sá lọ mọ́ mi lọ́wọ́ bí. Mi ò ní gbà o. Ẹ lọ bí kankan. Ẹ lọ bí kankan. Alẹ́ ní lọ bí. Ibi tí wọ́n ti wá kó gbogbo wa rè. Ibi tá a para wa sí rè. Ibi tá a méjì ọjọ́ kú sí rè. Ibi tá a jọ kú sí la wà yìí.
Pẹ̀lú gbogbo iyì àti àpọ́nlé tí àwọn aráàlú ń fún ẹ, ṣó yẹ kó jẹ́ òun ló máa wá bá nídìí ìwà ìbàjẹ́?
Ó ṣe fi gbogbo yẹn lẹ́nu, kí ni progress?
Kò sí progress kankan. John ti jẹ́wọ́ gbogbo àṣírí ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ fáwọn ọlọ́pàá. I mean, kí ló ń wá kiri? Kí ni nǹkan tó tún fẹ́? Kí ló fẹ́ kọ́ lóun tún ṣe fún ẹ? Níwọ̀n tó jẹ́ wípé nǹkan tí ò tọ́ sí ẹ nínú ìlú wọ́n fi honour ẹ nítorí blessing tó wà lára ẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní fi orí àgbò méjì òun fi kí bọ́kótó. Like disappointment.
Kí post má bàa bọ́ lọ́wọ́ wa náà ni. Ó dẹ̀ understand pé àwọn àgbààgbà ìlú wa oníjẹkújẹ ni wọ́n.
Gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀ tí ó dùn. Ẹni tó rí nǹkan rẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹ̀ tó ti sọnù ńkọ́?
Ah, mo ṣe mistake.
Ah, Wo, mistake ńlá gbáà ló ṣe. Ǹjẹ́ o mọ̀ wípé wọ́n ti arrest Marco?
Eh? Why?
Why kí ni? Ó mọ̀ pé John ti lọ explain everything fáwọn ọlọ́pàá, bó ṣe jẹ́ wípé ìwọ àti Marco lẹ́jọ́ mọ̀ bí ẹ̀gbọ́n Sòrókò ṣe kú sí cell, àti wípé Sòrókò fúnra rẹ̀ gan pàápàá kò mọ̀ nǹkan nípa àwọn tó kú lọ́jọ́ burial. Iṣẹ́ ọwọ́ yín náà ni.
Níbo làwọn people ti ń gbogbogbò yìí?
Kọ́ńtọ̀kọ́ńtọ̀ ni. Ṣebí John tó gbéṣẹ́ fún náà ni. Òun ló lọ́n tún kùtùkùtù yẹ kí gbogbo èèyàn mọ̀ nǹkan tẹ̀sí tí lè fi jóná. And serves you right.
Yeah. What's next?
What's next?
I'm in trouble.
Oh, ó ṣe mọ̀.
No, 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 no. Má bẹ̀rù, ah, ah, just cool your mind. Baálé ló fẹ́ rí ẹ.
Baálẹ̀ fún kí ni?
Ó fẹ́ rí ẹ náà ni. O ní.
Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni, kò lọ̀rọ̀ sí aláìlérò. Ọjà ilé bó tirẹ̀ lẹ́yìn, baálẹ̀ alágídí.
Baálẹ̀.
Ojo, wọnú mọ́tò.
Ah, ẹ mọ̀ jẹ́ ń wọlé, bọ̀dá náà ta ni?
Get in the car.
Àwọn ló jẹ́ àṣẹ bá a ṣe ṣe yẹ. Wọ́n ní tí a bá ṣe bẹ́ẹ̀, àwọn á pa yín, wọ́n á polórí, wọ́n á pa gbogbo wa, wọ́n á sun ààfin.
Ló jẹ́ kó dalẹ̀ mi, àbí?
Baálẹ̀, ẹ má bínú.
Ẹ má worry, no problem. Ó ní file kan tí mo fẹ́ kó bá mi mú nu palace yẹn. That's all I need you to do. Ṣó ti yẹ? Ìwọ nìkan ló l'access síbẹ̀ yẹn.
Ẹ jẹ́ lọ jíṣẹ́ fáwọn òbí mi pé mo fẹ́ jáde.
Òbí. Ṣé bó sọ pé orphan ni ẹ́, that àwọn parents ẹ ti kú?
Inú àgọ́ bí làwọn ń gbé, Fúlàní ni wá. Kẹ́ lè gbà mí iṣẹ́ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Interesting. Very interesting.
Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ dágbére.
Okay.
Ẹ ṣé.
Ṣé ẹ rí, ara nǹkan tí mo sọ fún yín náà nìyẹn o. Ṣé rí bí bọ̀bọ́ yìí ṣe wà báyìí, tá a bá ní ká gbé, ká wá gbé lọ kẹ́ lọ waste ẹ̀. Àwọn people yìí wọ́n burú gan o. Wọ́n máa locate, wọ́n dẹ̀ máa ṣèyàn jàǹbá. Let bygone be bygone. Ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Ẹ jẹ́ ká fi.
Ó tán, ó tán, ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ó tán, ó tán, ó tán, ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ó tán, baálẹ̀ alágídí.
Thank you.
Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni, kò lọ̀rọ̀ sí aláìlérò, jálẹ̀ onílé bó tirẹ̀ lẹ́yìn, baálẹ̀ alágídí.
Owó ti dé.
Prince o.
Ó rè o. Ó rè o. Mo ti arrive, ọ̀rẹ́.
Hey, Prince, wa mi understand ẹ o. Ládùúgbò gbogbo bó ṣe travel to exposure ẹ, you've been to the north, east, west, south of the whole world. Ó wá sọ fún mi wípé ìlú tí ò da ẹ, tí ò ní iná, tó kàn rí rìdìrìdì rádaràda ló fẹ́ jẹ baálẹ̀. Are you getting me? Ìlàjì ní ìlàjì gbó ló fẹ́ jẹ baálẹ̀ sí. You don't tell me that you don't want to come back and become a local champion? No, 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 come off it.
Ọ̀rẹ́. Ṣé o mọ àwọn steel factories tó wà ní outskirts of town yẹn?
Mm-hmm.
Ṣé o mọ̀ pé àwọn companies yẹn wọ́n acquire over 10 acres?
10 acres?
Yes. Bèrè pé èló náà ra àwọn lẹ́yìn.
Èló ni?
Less than ₦2 million. Over 10 acres of land.
You don't mean, wait, wait, wait. Tí wọ́n ṣe miss yẹn?
Uh-uh. Look, mo ti ṣe findings ní sẹ́.
2 million.
In fact, wọ́n kóra wọn jọ ta ni. Believe pé táwọn companies yẹn bá ti establish, wọ́n máa àwọn ọmọ nonsense, wọ́n bamboo sí wọn nínú ẹ̀. They're so silly. You understand what I'm saying? Now imagine this, right? I'm a well-traveled man. Mo ti padà délé nísìn. Màá jẹ baálẹ̀ bẹ̀, which means mo l'authority lórí ilẹ̀, lórí anything. You understand what I'm saying? Now, one problem tó wà ń bẹ̀ Bọ̀bọ̀ idiot illiterate ọmọ baálẹ̀ ọjọ́ yẹn tí wọ́n ń pera ẹ̀ ní Bùnmi Sòrókò, òun nìkan ni the only challenge tí mo ní because àwọn èèyàn rally round ẹ̀. Ó dà gbọ́n ní youth leader bí nǹkan kan. We need to eliminate him if this is gonna work.
Prince, you know what? We are not going to eliminate him. No, no, no. Because nílùú yìí, ó mọ wọn ni o, wọ́n burú bí ìṣọ̀pọ̀nà. Tó bá wà bí lọ́jọ́ tí wọ́n ṣe ọdún eégún, all the youths, ogun pọ̀, ìfúnpá, òǹdè, ìbàntẹ́, all manner of things wọ́n ṣe. So if we want to do that, wọ́n lè get wa. Yeah, they have their voodoo.
Èmi feel pé kéèyàn rẹ́ àwọn boys kan kan wọ́n blow orí ẹ̀ dànù.
Now tó sọ pé mo fẹ́ di baálẹ̀ city yín, no, sorry, village yín, sorry, village yín.
Whatever tó o bá pè, màá sọ di New York City, wàá rí.
I will support you. Now, I need eliminate it. What we do is we learn it. Akàwé, a máa lo òfin. A máa implicate it. Do one or two things to just make him feel uncomfortable. Before you know it, àwọn ọlọ́pàá fi handcuff sí lọ́wọ́, tá a bá ti fi handcuff sí lọ́wọ́, ó tán.
Ó tán, ó tán, ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ó tán, ó tán, ó tán, ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ó tán, baálẹ̀ alágídí. Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni, kò lọ̀rọ̀ sí aláìlérò, jálẹ̀ onílé bó tirẹ̀ lẹ́yìn, baálẹ̀ alágídí.
Hey, baby. Ó mọ bí junction Palace yẹn, that little expressway yẹn. Mo ti gbé mọ́tò yẹn síbẹ̀. Lọ retrieve ẹ̀. Eh, mo ń travel. I need to figure things out. Don't worry. Come, just come and get the car. Bye bye. Love you too.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ó tán, ó tán, ó tán. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ó tán. Baálẹ̀ alágídí. Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni, kò lọ̀rọ̀ sí aláìlérò. Jálẹ̀ onílé bó tirẹ̀ lẹ́yìn. Baálẹ̀ alágídí. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò Bùnmi ṣòrókò. Ṣòrókò ó ti ṣòrókò. Ṣòrókò.